Wàláhì, mo fi ẹ̀mí mi búra sí i, ní gbogbo àgbáńlá ayé, kò séyàn kan tó tó, kò sì ní séyàn kan tí ó tó. Kódà gìgísẹ̀ rẹ̀, kò sẹ́nì kankan tó tó. Má wulẹ̀ dààmú ara rẹ̀. Àní tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń fi Lárúbáwá ròyìn ànẹ́bí, wọn là ń pọ́n nǹkan wa ni. Wọ́n ní Lárúbáwá tá a gbọ́ la fi ń ròyìn rẹ̀. Ní gbogbo àgbáńlá ayé lẹ́nìí, èdè tí wọ́n ń sọ jù as at 2025 to 2026 lẹ́nìí, approximately èèyàn 1.5 billion lèèyàn tí ń sọ̀rọ̀ òde òyìnbó. Kò sẹ́ni tó lè fọwọ́ wọ́ òyìnbó sẹ́yìn. Nínú àwọn tí wọ́n wá ń sọ òyìnbó tó yanjú nínú àwọn òyìnbó, wọ́n ń pe arákùnrin kan ní Thomas Carlyle. Thomas Carlyle yìí, wọ́n ń pè níbi tó lámìlakadé òkú òfin mọ̀ pé wọ́n tó mọ̀ takò ànẹ́bì gan, kódà bàbá rẹ̀ ò tó ó mẹ́ni tán ń pè lánẹ́bì ni. Thomas Carlyle yìí, wọ́n bí ní 4th of December ọdún 1795, ó dẹ̀ kú ní 5th of February ọdún 1881. Ní 19th century ló lògbà. Ọkùnrin yìí, essayist ni. Ọkùnrin tí ń sọ fún ọ yìí, philosopher ni. Ọkùnrin tí ń sọ fún ọ yìí, historian ni. Ó lògbà, wọn dá a mọ̀ ní 19th century tí wọ́n fi sọ ní Sage of Chelsea. Lọ confirm ẹni tí ń sọ fún ọ yìí. Òun ló wá deliver lecture kan. Ó deliver lecture yẹn ní 1840. Ó padà sọ lecture yẹn, ó padà publish rẹ̀ sí ìwé ní 1840. Lecture tó deliver, òun ló title ní Muhammad the Hero as Prophet. Lè confirm rẹ̀ níbẹ̀ ní ti ń sọ̀rọ̀ ànẹ́bì. Tó bá padà lọ wo 341 page ìwé yẹn nígbà tó publish rẹ̀ tán, ìwọ́n sọ̀rọ̀ ànẹ́bì pé gbogbo ń táwọn èèyàn, àwọn tó jáwọn òyìnbó tí wọ́n sọ nípa ànẹ́bì, irọ́ ni, wọ́n parọ́ mọ́ ànẹ́bì ni. Ó ní wọ́n ń kórìíra ànẹ́bì ni. Ó gbọ́n tó sọ ni, ó ní the lies, Western slander, ah, sallallahu alayhi wa sallam. Ó ní the lies, Western slander which well-meaning zeal has heaped round this man Muhammad are disgraceful to ourselves only. Thomas Carlyle ló sọ bẹ́ẹ̀. Ó jẹ́ ká mọ̀ pé wọ́n parọ́ mọ́ ànẹ́bì ni. Ó jẹ́ ká mọ̀ pé wọ́n kórìíra ànẹ́bì ni. Thomas Carlyle fún ara rẹ̀ single handedly ó gbìjà ànẹ́bì. Òyìnbó ni, ó lámìlaka nú ayé. Sọ̀rọ̀ rẹ̀ kan tó tó Thomas Carlyle, òyìnbó tún nù o. Ó wá deliver, ó jẹ́ ká mọ̀ pé kí aspect perspective òun, ó pín sọ́nà mẹ́rin lórí oṣẹ́lá Muhammad. Àkọ́kọ́ ibi tó pín, sallallahu alayhi wa sallam, àkọ́kọ́ ibi tó pín sí tó jẹ́ ká mọ̀ tá a fi mọ̀ pé kò sẹ́ni tó tó ànẹ́bì láyé.